Ìdá kó gbìyànjú ẹ̀ tìra wa gòkè. Kí bàbá tá a jẹ́ onílàákàyè, bàbá tá a jẹ́ ọlọ́gbọ́n ayé, bàbá tí Ọlọ́run kádàrá wípé ìmánì ara wa ó dúró tán yányán. Ọdún náà mo kọ́kọ́ post fídíò Yelma tí òun náà jẹ́ gbajúgbajà ìkan nínú àwọn Alìsúnà Wal Jamaa, tí wọ́n dẹ̀ já sí pé tá a bá wo gbogbo content ẹ̀ from A to Z láti tako àwọn àfọ̀nsúfì ni. Ṣùgbọ́n gbogbo ìṣe tiẹ̀ àti iṣẹ́ tiẹ̀ ó align pẹ̀lú bàbá Dr. Sharof Gbadebo, tó já sí pé ìkankan náà ni wọ́n ní Alìsúnà. Ṣé à ń pé àwa ká ń wo gbogbo wọn, à ń wo gbogbo wọn lọ bí wọ́n ti rí, àṣà pé bóńkálùkù wọn ti rí, àṣà ń wò wọ́n. Ìgbàgbọ́ tiwa sì ni wípé bóyá bí gbogbo ti rí òun pé bóyá nǹkan kan náà because ẹni tó bá yà ti ń fi súnà bojú, àgbà pé alìsúnà ló ná ìgbàgbọ́ tí a nu, tí ìgbàgbọ́ tí a wọ́n sọ fún wa lọ. Súnà súnà làwọn yẹn náà, alìsúnà làwọn yẹn náà. So ní ìròrí àti ìgbàgbọ́ tiwa. Àṣé alìsúnà tá à ń parọ́ yìí, àṣé wọ́n ní dividend, àbí ká sọ pé divided. Gbogbo wọn jọ ń sọ̀rọ̀ nípa súnà ni, ṣùgbọ́n ojúpọ̀nà kálukú wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àfáì ló jẹ́ ká mọ̀ wípé àwọn ìkìwá ní wà. Àwa náà mọ̀ ń gbọ́ o, a mọ̀ ń gbọ́ ìkìwá ní o. A gbọ́ pé alìsúnà wà, a gbọ́ pé tàdọ́múnù wà, oríṣiríṣi oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ la gbọ́ pé Ọlọ́run kádàrá kó wà. Ṣùgbọ́n ṣe mọ̀ pé tí kì í bá ṣe pé ẹ bá gbìyànjú láti wọnú wọn, ẹ lè màṣírí wọn. Bí kì í bá ṣe wípé tírélà bá gbà àárín wọn kọjá, a bá rí kan nínú wọn tó bá ń sọ̀rọ̀ àsọjù, ẹ lè ríran láàrin wọn. So but nowadays a rí pé ọ̀pọ̀lọpọ̀ wọn náà wọ́n ń takora wọn. Á mọ̀ pé ibi tó ṣòkòtò yóò jọ tó lẹ̀ ni ìbálẹ̀ súnà jọ ni ẹ̀yin méjèèjì wáyé tó já sí pé ẹjọ́ ń tún takora yín on the name of what? On the name of pé gbogbo yín pátá náà o, pé súnà náà ni ẹjọ́ ń pariwo. Ṣùgbọ́n ẹni tó pe rẹ̀ ní mufti ilẹ̀ Ògbómọ̀ṣọ́, òun ló bẹ́, ó dẹ̀ bẹ́ wá, Yẹ́límà wá sì bẹ́. Mufti èyí tó pe rẹ̀ mufti Ògbómọ̀ṣọ́, Mukadam Abdulaziz, wa aleykum salam wa rahmatullah, akójúmọ́sà. Mufti èyí tó pe rẹ̀ mufti Ògbómọ̀ṣọ́ tó pe rẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n ti ṣí gèlè kúrò lórí ẹ̀, torí kábíyèsí ti ṣòfin, wọ́n ti pàṣẹ wípé ẹ lọ dissolve oyè ìranù tẹ́lẹ̀ ẹ lọ jẹ́ o, because kì í ṣe láti ààfin wá. Tó wá ń pe rẹ̀ ní mufti ilẹ̀ Ògbómọ̀ṣọ́, ó bẹ́, Yẹ́límà á sì bẹ́, nítorí pé kí ni o, ó kọlu ọ̀gá rẹ̀ tí ń ṣe Dr. Sharof nínú àwọn ọ̀rọ̀ wípé ó ní ká ní pé irú àwọn gan-an bá ní Ọlọ́run bá kára pé wọ́n bá lọ fi jẹ ìmáàmù Ògbómọ̀ṣọ́ ni àwọn èèyàn ó ti Sátán lù. Bàbá Mustapha Saheed, ẹ káàárọ̀ sà. Àmín ya Allah, àmín kún fàyàkùn. Ṣe rí àwọn ọ̀rọ̀ yìí ní jẹ́ ká ríran rí àṣírí gbogbo iye tí ń ṣẹlẹ̀ látijọ́ yìí máa fúnra ní igbó dídí ṣán. Eléyìí ó ẹ̀ṣẹ̀ ń jẹ́ ká ríran rí ọ̀pọ̀lọpọ̀ wọn dáadáa ni. Tí àpẹta bá ń sọ fáyé fún ara wa, wọ́n ní ẹ̀ torí pé ẹjẹ́ lẹ́bọ lẹ fi ń sọ. Ṣùgbọ́n tára àwọn ara wọn bá jọ ń fúnra wọn lésì, àwọ̀ àmọ́ á rí gẹ́gẹ́ bíi pé ẹ̀hẹ́n, ṣé pé gbogbo tá à ń sọ ṣé pé òdodo sí ẹ̀ ní, ṣé gbogbo tá à ń rí òun náà ṣé bẹ́ẹ̀ náà lórí. Á jẹ́ pé àwọn bọ̀bọ̀ yìí, àwọn ìkìwá ní wọ́n ní intention. Tẹ̀kọ́ kálukú ló ní titi ẹ̀. Báwọn náà bá bọ́ta ní ìsinmi pé Èyí tó pẹ̀lú mufti náà, òun náà padà bọ̀ síta, tó náà padà fẹ́ sọ̀rọ̀ tako tí Yẹ́límà á sọ. So ibẹ̀ lẹ́ẹ̀tì wá ríran rí àṣírí ọ̀pọ̀lọpọ̀ wọn. Ìyá mi àgbàlagbà Queen Sharon, ẹ kú iṣẹ́ ìlú, torí a lè pè yín ní obìnrin mọ́. Gbogbo ìgbìyànjú yín lórí gbogbo bí Ògbómọ̀ṣọ́ ó ṣàṣe wàhálà fíà t'Ògbómọ̀ṣọ́ ó ṣàfi ní a lot of nǹkan tá a lè tọ́ka sí, gbogbo ẹ̀ náà lẹ̀ ń gbìyànjú láti fún òrora láti lè ṣe. Gbogbo bẹ́ẹ̀ ti lọ sí orí rédíò station kan tí ẹ lọ ṣe, tẹ́ ẹ lọ sọ̀rọ̀ ń pa Ògbómọ̀ṣọ́ University, gbogbo ẹ̀ náà la rí. Ọlọ́run ò ní pín yín pa o, Ọlọ́run sì kún yín lọ́wọ́, gbogbo yóò sì jọ ṣojú ẹ̀mí ń kó wa wa, Ọlọ́run ò ní jó bàjẹ́. Ẹ ṣeun o, ẹ kú ojúmọ́ mà. So àwọn náà fẹ́ fún ọ ní èsì tó bá sì yọ sí Yẹ́límà, kò ráyè, kò gbàgbó, òun náà yọ sí ara bí padà ni. So àwa ó sì mọ rí pọ́ìntì mú sẹ́ni pé mo ìdí sọ ni pé àwa ó sì mọ rí, torí pé ọ̀rọ̀ òdùn lẹ́nu wa bíi káwọn ọlọ́rọ̀ gangan ó sọ. Wọ́n ní wọ́n lè ọ̀rọ̀ kan tí mo gbá bí ọ̀rọ̀ rẹ̀ ó pọ̀ o. Ó ní wọ́n lè ta àlìkì àmọ́ wọn nítorí ayé ìyẹn tó kọ́ mọ́ spy gan. Ẹ mọ̀ òkú ìmọ̀lá bíbí tí wọ́n gbọ́n béèrè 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 tí wọ́n lò yìí, àṣé nǹkan kan wà ń di ẹ̀ ní. Ẹ já gbọ́rọ̀ yẹn mọ̀ àdíẹ̀ náà díẹ̀ tá a ra cut tá a post, ẹ lọ post yẹn dáadáa kẹ́ ẹ gbọ́ ọ̀tá play rẹ̀ ń bí. So ẹ fi lè nkàkùn náà fi lè mọ bí ó ṣe gbáradì. Ẹ lè kí wọn bí lè lánàá pé ta lẹni Ọlọ́run gan nínú gbogbo wa. Àwa tá à ń sọ pé àwọn ẹlẹ́sìn kan wọn ní wà lìjẹ́ náà, wọn ní wọ kinní kan kinní kan inú náà gbogbo wọn wọ̀. Ṣé àwọn ẹlẹ́sìn tẹ̀ ń sọ àwọn èyí ṣe ẹni tọ́lọ̀ ń dání sáwà lẹni Ọlọ́run? Iṣẹ́ ìjẹni Ọlọ́run dà lọ́dọ̀ wa. Ọ̀pọ̀lọpọ̀ tó ń ṣẹlẹ̀ kò sí eléyìí tí ò tí kò sí ní táwọn àbàtà náà ò tí mọ̀ sọ. Bàbá kan wà ní Kúta ní after Ìwó, nínú Ìwó boundary náà ni wọ́n pe bàbá yẹn ní Usama, gbogbo wa náà la mọ̀. Bàbá yẹn bá ṣe wá, bàbá yẹn ní pé ayé ń bọ̀ wá di in tó já sí pé n tí ò ṣẹlẹ̀ rí tí ò mọ̀ ṣẹlẹ̀. Bàbá yẹn máa ń sọnù wá sí àwọn ọmọ tó wá jẹ́ ọmọ Kúta ń bí tán bá mọ tó bá bàbá yẹn láyé, tó bá bá wọn lògbà rí, bá a ti kéré tó yìí, a rí hasaru bàbá yẹn. Bàbá yẹn tó bá ń ṣe wá sí yóò ní ayé ń bọ̀ wá di stage kan tó já sí pé wọ́n ó ro àmàlà kékeré kalẹ̀ báyìí. Wọ́n sọ pé ẹni tó bá jẹ àmàlà yìí, ẹ ń bá jẹ àmàlà yìí, yóò lò lọ́n tòótọ́ o, yóò rí ṣe tòótọ́ o, ṣùgbọ́n mọ́tò ní ó pa, ẹ̀mí rẹ̀ ò ní gùn, yóò kú ikú òjijì láìpẹ́ ọjọ́. Ó ní ẹ̀ sì mọ rí thousands of people tí ó dé tí ó ní àmàlà yẹn gan-an làwọn ó jẹ báwọn bá fi kú káwò fún tẹ́rò ní báwọn yẹn mọ́. Ẹ wojú táwọn báyẹn ti jọ àwọn bàtẹ́ mọ́kò yẹn lẹ́bọ̀ ń gbà yẹn nìyẹn o, lójọ́ tán ti sọ̀rọ̀. Ẹ wo bọ́rọ̀ wọn tún ṣe ń dọ́gbọ́n padà tó ń hàt padà ní àsìkò tá a wà yìí. Ṣé kò rí bẹ́ẹ̀? Tọ́wọ́ ìyàwó wọn sọ mí pé àníṣe káwọn àní mo fẹ́ blow, mo fẹ́ blow, mo fẹ́ lówó, àní kò ń lówó lónìí kò ń kú lọ́la yẹn ò ṣe nǹkan kan. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọ́n kà mọ́ wọn tọ̀rọ̀ tí wọ́n forí sòpó pa, èmi ó sì lọ bẹ́ẹ̀. Because àwọn tó ṣe fún wọn ń sọ fún wọn, kì í ṣe pé ọ̀tọ̀ ni pé wọ́n ń ṣe oògùn fún wọn, sọ fún pé repercussion rẹ̀ rèé o. Lásìkò yìí wọ́n sọ fún pé iṣẹ́ ilé ìwé lágbára o, tí yẹn bá lò ó, ó possible kẹ́rin mọ́gun ní àbá ẹ kú ń bẹ́ẹ̀, ẹ̀mí ó gùn, àní ká ti lówó lọ́wọ́. Wọ́n ní ronú pé ẹ tẹ́mi ẹ̀ bá máa gùn ní mọ̀ ń sọ́ya. So ara àdánwò tí ó dé bá ayé ní àsìkò yìí nìyẹn. Dẹ́nì èkejì náà, àwọn àdánwò tó tún dé bá ayé lásìkò yìí, ó ní wípé bàbá àwọn tún sọ bí ọwọ́ àsìn wọn ń gbà náà lọ. Àwọn àbátẹ̀ ń pè ní ẹlẹ́bọ ń gbà náà nu o, wọ́n ń sọ̀rọ̀, ọ̀rọ̀ wọn dẹ̀ ń ṣe déédéé gbà. Wọ́n ní ńgbò bá padà yá pé ẹ rí i pé bàbá ń sọ pé lásìkò yìí nísìnyí tá bá ń pè é pé wèrè ni wọ́ yìí, yóò sọ pé à ẹ kí ló tẹ́ fẹ́ mọ̀ pè mí wèrè, yóò dùn, yóò gbáradì. Ó ní ṣùgbọ́n àsìkò kan bẹ̀ tó yẹ pé wọ́n mọ̀ pè yẹn ń wèrè, òun kò tún mọ̀ sọ pé òun gan ni bàbá ńlá kú wèrè. Ó ní àsìkò yẹn ń bọ̀, ṣé àsìkò òun ò tí ì rè lẹ́yìn táwọn ọmọ wọ crazy jeans káàkiri ayé yìí? Wọ́n ní kí ló wọ crazy jeans ni? Ó wọ wèrè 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 jeans, wèrè aṣọ, ẹni tí wọ́n ya aṣọ mọ́ lára tí wọ́n lù kólókóló tó ń gẹ́ yàtọ̀ sí wèrè tó ń sa kíní káàkiri lójú yìí tì àwọn àbáta ń pè ní kíní àná nù. So kò jọ wá lójú tá a bá rí nǹkan tó bá ta àlìkíyàmọ̀ rẹ̀ nítorí ayé, kò jọ wá lójú tó ṣe normal normal ni. But àwọn ò mọ try láti jẹ́ kí wọ́n mọ̀ pé alábòsí làwọn people yìí.
Intention wọn dẹ̀ rèé fún gbogbo ayé, kì í ṣe pé fún l'Ógbómọ̀ṣọ́ kó ẹ wo àwọn ìlú tó pọ̀ tó pọ̀ mọ́ àwọn nǹkan tó ṣe wọ́n mú mọ́ra gan tí ò ṣe mọ wí bọ́ síta. Tó yẹ pé tògbómọ̀ṣọ́ ìlú kálukú ẹ̀ṣẹ̀ fi wá ń para padà pé ṣé ibi táwọn èèyàn fẹ́ gbà wọlé sí aláàní àní gbà ẹja gbọ́rọ̀ yẹlímà.
Mo fi sọ pé so ẹ̀jẹ̀ ìwánu ò tí ì wọnú ara àfáà tán, óyé, so nǹkan ṣẹ̀ṣẹ̀ ń rìn lára wọn ni, kò tí ì dénú ẹ̀jẹ̀ wọn tán yẹn, óyé, ṣẹ̀ṣẹ̀ dé ni wọ́n nínú ojú ọ̀nà yẹn. So óyé báyìí, wàláhì mo fi Allah bẹ̀rẹ̀.
Àfáà tó ń sọ ó ní ẹni tẹ́ ẹ pè ní mufuti yín o, mufuti yín l'Ógbómọ̀ṣọ́ o, ó ní ẹ̀jẹ̀ ìkíwádìí yẹn ò tí ì bọ̀ sára wọn tán, ṣùgbọ́n ẹ̀jẹ̀ yẹn ẹ̀ṣẹ̀ ń padà. Allahu Akbar. Yẹlímà yóò sá sọ̀rọ̀ tiẹ̀ ní kò sí tó kàn ó àti ó bọ̀rọ̀ jọ̀gá rẹ̀ Dr. Gbadebo.
Mo fi búra, àwọn al-Ikhwanul Muslimun tó ń bá débi tí wọ́n ti jẹ tí wọ́n ti mu, wàláhì wọ́n kúnlẹ̀. Mo fi Allah bẹ̀rẹ̀, mo fi búra, òun lẹ̀ ń gbọ́ yẹn. Ikhwani wọ́n yá yakuya gan, wọ́n ní ẹ̀sìn kankan láwọn Ikhwan. Lóye.
Ó ní àwọn ìkíwá ní tẹ̀wọ́ à wọ́n ya ìyàkúyà gan o. Níbi kò tá a rí àti ṣẹ́rí ọ̀rọ̀ tó sọ yìí yóò fẹ́ kò ní jẹ́ ká máa bá wọn lọ kìtìkìtì torí pé ọ̀wọ́ ilé lásán ó ti tó. Ọ̀rọ̀ tí arákùnrin tó pe rẹ̀ mufti tó bọ́ta tó sọ jáde, tó sáré jáde nífọ̀nàfọ̀sọ ẹ̀ pé tán bá da iná sínú sà nígbà àwọn tó wà ń bẹ̀ bí epo kankan wọn ká kó fọ́ dìde jáwó pé ẹ́ irú kí lélẹ́yìí. So òun ló bí ọ̀rọ̀ tán sọ jáde. Ó wá wà forced láti lè sọ wípé ẹ ṣèbí ìmáàmù kúnlẹ̀ bẹ kábíyèsí bóyá ìjásí kókò sínú àlàáda ó ti yín ó ti sọ tán. Ó ní ẹni ìwáyẹ̀ pé à wọ́n yẹ yàkúyà gan o, yàkúyà wọ́n yẹ yàkúyà tó pọ̀ tó pọ̀ gan tó yá sí pé wọ́n ní ẹ̀sìn kankan. Ẹ̀yin tí a jẹ́ pé àwọn tí ẹ̀ ń bù tí wọ́n sọ pé wọ́n ṣe wọn kinní kan, wọ́n ṣe kinní kan, a jẹ́ pé àwọn yẹn gan tún lẹ́sìn jù wọ́n lọ. Ṣàpẹ́ fúnra ẹnu èèyàn wọn tó rí wọn lárídá ló ń sọ yìí nìṣe pé wọ́n yà ìyàkuyà gan, wọn ní ẹ̀sìn kankan láwọn ìkìwá ní. Ara àwọn ìkìwá ní ìsìn làwọn tẹ́rí tí wọ́n tán terrorize ìlú lùm pé oríṣiríṣi irọ́ ni wọ́n ń pa. Ó yá, yá máa gbọ́ wọn lọ.
Ní ẹ̀sìn kankan wọ́n máa ń kúnlẹ̀, àfi tó bá kàn fẹ́ tàn yín, tó fẹ́ sọ pé ẹ kìnìkan kìnìkan ẹ súnà nǹkan kan bẹ́ẹ̀, ẹ̀tàn jẹ́nu.
So wọ́n máa ń tààyàn gan. Wàhálà wa dé báyìí o. Wọ́n máa ń tẹ́ ọ̀dọ̀ náà, wọ́n máa ń tààyàn torí pé àwọn náà máa ń purọ́. Tó o búyàn rí àbó o búyàn rí? Wọn ò búyàn rí o. Ò búyàn àbó ò búyàn? Wọn ẹ lọ́wọ́ gbó nǹkan mi látòkè nílẹ̀, n ò fi wọn kan búyàn rí. Ẹ̀yìn èmi ò mọ̀ pé bá ní èmi ò àmọ́ wọ́n ti wọlé sí aláàtán ká tó mọ̀ kí Ajagungbadé àná bàbá wọ́n gbé ìmáàmù wá sọ́dọ̀ àwọn ilé kan tó ń pè ní kí lórúkọ orúkọ tọ̀sẹ̀ fún àbáyé, kí ni orúkọ wọn làwọn èèyàn máa ń fún wọn dáadáa, wọ́n máa ń fún wọn láwọn orúkọ yẹn, mo máa ń láìkì orúkọ yẹn, ó ṣe dédé ara wọn. So wọ́n ṣe gbé dọ́dọ̀ bàbá bàbá ní ta ni eléyìí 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 yóò dàlúrú mọ́ mi lórí, ẹ lọ mẹ́lòmíì wà léyìn, ẹ bá ti lẹ́lòmíì ẹ lé dànù. Ó rọ́ ni wọ́n máa ń tàyàn tí wọ́n ní, wọ́n máa ń gègé, wọ́n láìkì gègé nítorí tí wọ́n fẹ́ jẹ. Jíjẹ mímu nìkan náà bá káàkiri, kì í ṣe pé wọ́n ẹ̀sìn náà ló mú láyà àwọn tó bá tó bẹ́ẹ̀.
Ẹ jẹ́ kí Ikhwani débi tó fi fẹ́ jẹ tó ti fẹ́ mu, tó bá rí i pé ìkúnlẹ̀ yìí ni ó dùn lọ́wọ́ kóun má rí ìjẹun, wallahi yóò kúnlẹ̀ ẹsẹ̀kẹsẹ̀ lẹ́rìí tí ó máa ṣe kíni tí ó máa wó lulẹ̀.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ọdún náà ẹni tá à ń sọ yìí, ọ̀gá owó yìí tá à ń sọ yìí, á rí i pé gbogbo nǹkan ló fi kọlu àwọn Christianity. Ó sì dọ́dọ̀ àwọn Christianity kú, ó dẹ̀ tún ń gbowó, ó tún ń ṣàdúrà, ó tún ń ṣàdúrà. Bó ṣe ń wò náà pé how can a real Alusunna we go to Christian funeral burial àbí bò náà ti máa pè tí ó dẹ̀ tún máa ṣe ṣàdúrà tó tún máa tẹ́wọ́ gbowó.
Gbowó tún ṣàdúà, ó dẹ̀ ń bú wọn. Ó bá kú lẹ́yìn wọn tán, wà bú wọn, wà bọ́ sórí bàrí, wà á ṣe bí ẹni tí Ọlọ́run gbà fún tẹ́yẹ. Ó bá dé ibi tó ti gbowó tún ń da àfáì tọ́gìrì yẹ́gbà. Mi ò gbọ́ program ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, wàláì mi ò gbọ́ program torí pé ó mọ̀ ń takò àwọn àbá wa. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó sọ yìí, mo mọ́ láìkí òun sòótọ́ ara tá a fi gbà fún Dr. Sharaf ni bíjà bá wà bẹ́ẹ̀ ká parí ẹ̀. Àbá yẹn mọ́ sòótọ́ gan, ṣùgbọ́n ẹ gbọ́rọ̀ yìí náà, wà á déwájú wọn, wà á gbowó, wà á dẹ́yìn wọn, wà á sọ nǹkan mìíràn lẹ́yìn wọn, kò dá náà. Ẹ jẹ́ change náà, irú kí á ní gbogbo yẹn kò dá náà. Ọ̀rọ̀ yìí pọ̀, ẹ já mọ́ gbọ́rọ̀ lọ yẹn lọ torí mo ó wà very interesting gan.
So àwọn eléyìí wà nù kíni, àwọn eléyìí wà nù, àwọn eléyìí ṣe kíni, àwọn eléyìí wà nù, ẹ ó wà nù pírọ́blẹ́mù tó yá sí wípé ẹni tí bá ń bá àwọn Ikhwani ṣe yóò máa ní pírọ́blẹ́mù yẹn, torí wọ́n máa sọ fún pé so ìkúnlẹ̀ yun kò fi bẹ́ẹ̀ jámọ̀ kankan náà. Wallahi ntí Ikhwani wọ́n máa sọ nù wípé ìkúnlẹ̀ yẹn kò fi bẹ́ẹ̀ jámọ̀ kankan náà, kò fi bẹ́ẹ̀ jámọ̀ kankan náà, kò ní mínì náà, oye, kò ní mínì náà.
Yawa Rukayat Hamzat, mo kí yín. Bàbá wa Emmanuel Ade, mo kí yín. Bàbá wa Kànbí Quadri Kìlání Sulu, mo kí yín dáadáa o. Bàbá wa Paul Jacob, mo kí yín. Bàbá Abdulaziz Akin, mo kí yín. Bàbá Hamzat Rasheed, mo kí yín dáadáa. Ṣe rí ọ̀rọ̀ yìí tí gbà tí mò ń gbọ́ látìgbọ̀ tó ń gbọ́ lánàá, mo kà sáà ń darẹ́rìn ni. Kódà wáìfù mi kà mí pé kí ló tó ń pa ilé rẹ̀, wọ́n wá gbọ́n tí mò ń gbọ́. Ṣe rí nínú àkìdá àwọn onísúnà, ó ní pé ìwọ kò gbọ́dọ̀ kúnlẹ̀ kí bàbá rẹ, ìwọ kò gbọ́dọ̀ tẹ̀ fún ẹ̀dá Ọlọ́run kankan lẹ́yìn ọba rẹ tó ń sìn. Ṣùgbọ́n sẹ́yìn pé ètò fà tí àwọn ìkìwá nínú fẹ́ fi jẹun ni pé wọ́n wà confused ni. Nígbà tí Ọlọ́run dúró, táwọn màláìkà dúró, táwọn àǹjànú dúró, téèyàn náà dúró, tọ́lọ̀ wa ni mo fẹ́ ṣe, mo fẹ́ mọ ẹni tó nímọ̀ jù ní gbogbo yín, mo fẹ́ mọ ẹni tí ó lóore jù ní gbogbo yín. Nígbà torí n tó dẹ̀ fà tọ́lọ̀ fi pè wọ́n bá ní pé ẹja ṣèṣàrùn fún yín káwọn ẹni tí ó paasi jù lọ. Ó ní pé àwọn màláìkà àwọn náà ìgbà tọ́lọ̀ ń pè wọ́n sákèsì pé ẹ dákun, ẹ wá, ẹ mọ̀ bọ̀, mo fẹ́ dà lífà kan sórí ilẹ̀ o, èèyàn ni o, pé yóò mọ àwọn màláìkà wọn àtijọ́ kọ́ lọ́mọ parí ọ̀rọ̀ ẹ̀. Wọ́n ní kéde àwọn èèyàn tí ó bá para wọn, tí ó mọ̀ ṣe kinní kan, wọ́n mọ̀ tẹ̀jára wọn sílẹ̀, wọ́n mọ̀ ṣe sìnà, wọ́n mọ̀ ṣe tẹ̀gbẹ̀lẹ̀ fún ṣe. Wọ́n tà sọ gbogbo ẹ̀ kalẹ̀. Ọlọ́run ní ẹgbẹ́nu yín sọ̀hún, kílẹ̀ mọ̀ gan tàpọ́lọ̀ ló fọ̀rọ̀ lọ wọn. Ọlọ́run wá fẹ́ jẹ́ kán mọ̀ wípé ẹni tí mo fẹ́ dà yìí á gbé sórí yín ni yóò superior yín lọ, torí ìmọ́lẹ̀ tó ń jáde bọ̀ lára ẹ̀ tí ń ṣe ìmọ́lẹ̀ ń ṣe ọlá Muhammad. Ọwọ́ àṣẹ sáàmù fún wọn. Ń gbọ́ ṣe sáàmù fún wọn, obìnrin wọn gbọ́n question, gbogbo wọn ò rí dáhùn àti màláìkà tó ń sọ̀rọ̀, ẹni tí wọn àti ìdásẹ́jú wọn tá ti ń sì torí ẹ̀tọ́ tí ń ṣe tẹnubẹnu, wọn ò rí nǹkan dáhùn. At the end of the day, èèyàn tí ń ṣe ọmọ Ádámà wàá rí ìbéèrè ń dáhùn. Ọlọ́run àní gbogbo yín ẹ forí balẹ̀ fún ànábì Ádámà. Ní tó dàrú máa fífún ẹ lójú nìyẹn, ṣùgbọ́n kò lè yé wọn, onísúfì nìkan ló lè yé gbogbo wọn. Ṣe kí ni wọ́n forí balẹ̀. So àṣà àtiṣe lé Yorùbá ní pé ká rí àwọn àgbàlagbà ká pọ́n wọn lé. Ìpọ́n wọn lé òun ò sọ pé a forí balẹ̀ fún wọn. Èmi ò mọ̀ ó ẹ̀pẹ́ mi ìsáfún ọmọ kí ó lè bí, ṣùgbọ́n àwọn ti mọ̀ gẹ́gẹ́ bí ìṣe tí wọ́n pé àìkúnlẹ̀ àìtẹ̀, wọ́n fẹ́ bọ́ fẹ́ kí bàbá rẹ̀ gan ọ̀ bọ̀ lọ́wọ́ ni ó dùn wọn lé, ó bá bàbá mi lọ, wọ́n ra ń kòtò pé ìkó orí rẹ̀ yóò dín kòtò wọnú wọ́n gan, ó kà bá rẹ̀ wòrán lẹ́lẹ̀ ni pé n tó bá lọ́dọ̀ tí a nu, n tó bá lọ́dọ̀ tí a nu, kó mọ́ kọ́lẹ̀ kí lẹ́yìn fi pa àwọn àfọ́sùn wọn mọ́ pa àwọn afá wọn lé gan, wọ́n mọ dírẹ́, wọ́n mọ bẹ́rẹ́ bàbà ni, wọ́n ra wọ́n lọlẹ̀ ni. So kéèyàn kí ẹ̀mí ilé tẹ̀ kó mọ gbénú yẹn, wàhálà òdi ọ̀gá orí ńlá kan. Kíyàn ò lè tẹ̀ ó di ọ̀gá orí fún ẹ̀rín. So Imam Musliudeen Alágbèrí, mo kì í sá o. So but àwọn ìkì wá ní irọ́ pọ̀, ẹ bá ń gbọ́ irọ́ pọ̀, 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 irọ́ pọ̀. Ah, àwọn eléyìí ń pa irọ́. Muhammadu Bello, mo kì í sá o.
Èyí tẹ́yìn wá jáde tẹ́ wá sọ ní ìsinyìí, ó yẹ pé ìmáàmù tọ́lé àwọn ṣe kí ni wọ́n kúnlẹ̀ fún ọba Ògbómọ̀ṣọ́, àbí bẹ́ẹ̀ kọ́? Èyí tẹ́ jáde tẹ́ sọ yìí nìsín, ẹ fọ́ọ̀sì ara yín sọ ni.
Tẹ́lẹ̀ ẹ̀ sọ́nà.
Bàbá ṣe ìdìgáàmù ẹ̀ ni yóò ti yan yàwọn àfa. Àwa yẹn ṣe ìdìgáàmù, ó ṣe ìdìgáàmù ọ̀rọ̀ yẹn. Wọ́n rí, wọ́n mọ̀, kì í ṣe pé bẹ́ẹ̀ pé àwọn ni wọ́n ya fọ́tò, wọ́n mú páàsì wọn lẹ̀ ni. Wọ́n máa lágbára púpọ̀ púpọ̀, wọ́n lẹ páàsì wọn lẹ̀ ni. Bàbá ò mọ̀ pé ó lè jáde. Ẹ̀rí ìgbà tán bọ́ tán, ẹ̀rí báwọn ọmọ ṣe ń jáde fún ọ̀tá, àṣà ń tọrọ mílíkì ni, ìtọ̀ ń tọrọ mọ́ọ̀tì ni, wọ́n ń jà sí mọ́ọ̀tì ẹ̀, wọ́n mú wọn. Irọ́ ti bà ayé yín jẹ́, irọ́ ti bà ayé yín jẹ́, ẹ padà, ẹ dúró tọ́ lọ. Kẹ́ ẹ dúró tọ́ lọ́n, kẹ́ ẹ mọ́ rí nǹkan jẹ́ péjú, kẹ́ ẹ mọ́ purọ́ lọ. Wọ́n ní sọ, wọ́n mọ̀ ibi tí wọ́n burú dé, wọ́n ní ẹ a mọ̀ pé kì í sọmọ ilé, a mọ̀, ṣùgbọ́n a mọ̀ terrorize ìlú lọ ni. Ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ wèrè, ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ wèrè, a mọ̀ pé kì í sọmọ ilé, ṣùgbọ́n kí ni a mọ̀ níyì lára lọ ni. Ẹlòmíràn sọ pé kí ni a mọ̀ pé yóò lọ, a mọ̀ pé yóò lọ, ṣùgbọ́n kó tó wá lọ, a fojú ran ìlàáfí. Lọ́bàdàn sọ̀rọ̀ yẹ iwájú ẹ, tábà sọ̀rọ̀ ìdájọ́ yóò ní ẹ̀ ń propaganda ni, ẹ̀ ń kúrọ́ mọ́ ni, ẹ̀ ń ṣe kíní kan ni, irọ́. Ẹ wo, ẹ bẹ́ẹ̀ gbọ́ táwọn ayélujára sọ lánàá nínú statement wọn pé àìmọye èèyàn tí ń tẹ̀lé tó sọ pé lóòótọ́ lóòótọ́ a mọ̀ pé kì í sọmọlé, tó tún jọmọlé àwọn gan tí wọ́n sìn pé gbọ́n bá wọn sọ̀rọ̀ tó àwọn ń rìkọ́ọ̀dù voice wọn tó pè rẹ̀ fàyè. Ẹlòmíì yóò fẹ́ kó bàtà rẹ̀ lórí báyìí, yóò mọ̀ sá lọ ni, yóò kú nígbà tí òkùtù rọ́bà já tán. Àbá sọ fi jáde tẹ́lẹ̀ ẹ̀ fẹ́ gbọ́ ẹ̀ ń tẹ́ ń tọrọ sí ẹ yá mọ̀ gbọ́dọ̀ lọ jàre, ọ̀rọ̀ wà very interesting, wà very interesting.
Eléyìí tẹ́lẹ̀ ẹ wí eléyìí tẹ́lẹ̀ ipe ìmáàmù kúnlẹ̀ fún ọba Ògbómọ̀ṣọ́. Ọ̀rọ̀ délẹ̀ lẹ fọ́sára yín tẹ́ fi wí, àìjẹ́ bẹ́ẹ̀ ní sọ wọn ní gbọ́ lẹ́nu yín. Oye, gbogbo àwọn eléyìí náà nínú àwọn ìṣìnà ní tó yásí pọ̀dọ̀ àwọn Ikhwani ti bá lórúkọ súnà, nítorí àǹfààní àti ìwúlò méjì kan tí wọ́n wá, wọ́n máa ṣe kí ni, wọ́n máa tẹ̀m̀bẹ̀lẹ̀kun ẹ̀sìn Allah ẹ̀dá. Oye, so lórí kí ni èèyàn ò fi kúnlẹ̀ fún ẹ̀dá bíi titi ẹ̀, lórí kí ni ẹ̀ owó fẹ́ yàwó gan tó wọn bá fún ọ níyàwó, tó sọ pé torí pé kó má kúnlẹ̀ ni wọ́n ṣe ní fún ọ níyàwó ẹ̀ pátì náà.
Ẹ rí i pé àfa ìfi bàlágà sọ̀rọ̀ ẹ torí kíni? Ṣé torí ipò máàmù yìí náà? Nítorí orúkọ tó fẹ́ gbé lórí, torí orúkọ yìí náà, nítorí pé ipò yìí, ipò yìí náà, ipò ìmáàmù yìí náà. Ẹ wá bẹ́ẹ̀ fi ẹ̀fẹ̀ fún ọba fẹ́ fẹ́yàwó kẹ́dì lísì kan bá fẹ́ ọ̀tọ́ ni pé o gbọ́dọ̀ kúnlẹ̀ ẹ̀ẹ́dẹ́ gbúdọ̀ lọ fẹ́yàwó mi ta náà. Àbá ìfi bàlágà sọ̀rọ̀ yìí làákà ìnábi sọ̀rọ̀ ní o, àfẹ́ là ní o, àfẹ́ là tán ní o, àfẹ́ là tán ní o. Ọ̀rọ̀ yóò dìbò.
Obìnrin pọ̀ nínú ìṣẹ̀mí ayé náà, lọ́wọ́ obìnrin míì. Oyè oyè báyìí. So kí ló bá yẹ́dà kó ṣàánú, ó sì lọ́wọ́ obìnrin míì, obìnrin pọ̀. Tó máa sọ pé torí pé kó má kúnlẹ̀ òun ni wọ́n ṣe ní fún ọlọ́mọ, à níbi tó máa ń pọ̀ ẹ̀ wá tó ń sì dá sí pé gbogbo nǹkan wá lélelélele, à gbádùn owó ara rẹ̀. So oye, bọ́dà àwọn Ikhwani wọ́n lè ti torí ayé ta àlìkìyàmà wọn láwọn al-Ikhwanul Muslimun, torí ẹ̀ ló yẹ já sí pé ẹ̀yin yìí gan gbọ́dọ̀ ṣọ́ra fáwọn Ikhwani, torí mo rí pé ẹ̀ bóyá ẹ̀ mọ̀ wọ́n, ẹ̀ kàn kí ó Màdínà bí àwọn ọdún mélòó kan ni. So ìyẹn kí ó Màdínà, ó lè má mọ àwọn àdánwò àwọn al-Ikhwanul Muslimun yẹn.
Sẹ́rí ọ̀rọ̀ tó sọ tó pa abílẹ̀ ju aláwọ̀ kárí tẹ́ wo, wọ́n lè tì torí ayé ta àlìkìyàmà wọn. La ilaha illallah Muhammadu. Ẹ lọ gbọ́ clips yẹn pé ó wà nínú ṣé kinní kan institute tàbí kí ló tẹ̀ sí pé page ẹ̀ yẹlẹ́mà ayé ṣe ẹ̀mọ́ dáadáa díẹ̀ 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 torí wọ́n mọ̀ pálá takò ní but eléyìí tó ṣe ó sọ̀rọ̀ gan, ó balance ọ̀rọ̀ o, ṣùgbọ́n eléyìí tó jẹ́ tiwa lè mọ ara mú jáde ńbẹ̀ o, ó balance ọ̀rọ̀ o. Èyí tó dẹ̀ balance ọ̀rọ̀ yìí lórí ni pé ọ̀rọ̀ tó sọ àwọn ibi tó fi lọ́gbọ́n tako, because ó ń wò pé ẹni tó sọ̀rọ̀ ṣé kò mọ ẹni tí ń tẹ̀lé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣáájú kó tó mọ tẹ̀lé, ó mọ orí èèyàn tí ń tẹ̀lé, ṣùgbọ́n torí tó náà jẹ tó náà mu ní òjò ó là ó nítorí jíjẹ mímu wẹ́ àdẹ̀lẹ́ ní ká má jẹun. So ṣùgbọ́n béèyàn bá fẹ́ jẹun, kó jẹ oúnjẹ tí ó lẹ́tọ̀ọ́, kó má jẹ oúnjẹ àwọn oúnjẹ ẹ̀dọ̀já lò fún. Ká gbé oúnjẹ fẹ́ni tó lẹ́tọ̀ọ́, kẹ́ni tó lẹ́tọ̀ọ́ wọn á máa fún ọ síbí kọ̀ọ̀kan. Kódà kó jẹ́ pé ẹyọ kan tí wọ́n fún ọ nu tí ó tí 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 yẹn fi jáde kó láyé, ó lóore jù fún ọ ní pé kó wá jókòó tí orí lóore lọ ju kí wọn máa lọ rojọ́ rẹ̀ lálìkẹ́ àmọ̀ lọ.
Ká máa bẹ lórí pé bóò ló ṣe wá ṣe jẹ́, ká máa sọ pé ńgbàtí ńgbàtí nígbàtí ńgbàtí ebi ń pa ọ́ lóru òwe kó lọ jókòó lé iṣẹ́ oníṣẹ́, ìwọ ṣe ẹ léṣe kó mọ́ kó di kó kúrò dìde. So kó lọ fún wọn jókòó ṣe oníṣẹ́. So a ní láti ká kí á la làákàyè wa kalẹ̀, ká kẹ́kọ̀ọ́ bí ọ̀rọ̀ tí wọ́n sọ, ká dẹ̀ wò ó pé báwo ni ways and manners báwọn people ìmọ̀ ṣe ń sin lọ́wọ́ wọn, ọ̀nà wo ni wọ́n ń gbà á lo kíní. So òǹkàkùn náà lè understand pé in tó kàkùn ṣeun ní mọ́nì tó sì mú dání mọ́ ìtorí pé òun gbọ́ tuntun tánẹ́ nìkan lọ ṣe kíní kan, ó wá fẹ́ lọ ju ìmọ̀nì tiẹ̀ nù. Ìmọ̀nì tó gbé dání nǹkan ti better, ó better by far ju àwọn tó ń fojú wò gẹ́gẹ́ bíi pé wọ́n ń condemn wọn. Àwọn alásọ̀rọ̀ àtúnkọ́ àwọn náà ti lájẹ, wọ́n ti lájẹ. Ṣé pé àníyàn tí wọ́n ti ń bẹ́ẹ̀ nù tẹ́ńṣẹ̀ tí wọ́n ó ju, ó burúkú ju èṣù lọ. Ẹni ó mẹ́mẹ́ ṣe àwọn ọ̀rọ̀ kan tó kó lágbára tí wọ́n lọ wo kìíní ẹ kà mọ́ rẹ́rìn rẹ́rìn tẹ́ bá gbọ́ láìfì yẹn dáadáa ni. Wàláì mi kà fẹ́ ṣí àìsàn ìbejì mi ni lọ́yẹ̀kẹ́ ara kọ́ọ̀tì ni mo lè kọ́ọ̀tì. Ọlọ́run á ṣàánú ẹ̀yàn kọ̀ọ̀kan wa. Ẹ já lọ múra bí iṣẹ́ torí pé àsìkò iṣẹ́ ti tó. Ọyìn tó bá fẹ́ ṣiṣẹ́ dáadáa. Adéyẹmí orí lórúkọ mi.